Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi ẹ lọ wo sọ́bà pẹ̀lú ẹ fi fake account wo ní èyí tó ṣe ní alẹ́ ìjẹta. Ó ṣe ní àárín, ó wà ní 1 2 hours 20 seconds. Ẹ lọ wò, ó ti declare scholarship fún ọmọ yẹn. So àwọn ọmọ yẹn títí tí wọ́n fi máa pé 16 years, ó ti fún wọn ní scholarship, ó ti fún wọn everything. Even if there is scholarship, must it be under Baba Ibeji? The promise reason not because of Olosho e get as e be. Ẹ bọ̀gbà tó ń dẹ̀ ti fún wọn scholarship, ó ti fún wọn scholarship, wọ́n fi scholarship, wọ́n àti fún wọn scholarship. Ó ní ẹ̀yìn èèyàn ẹ̀ kì í get ẹ o. Wọ́n ní rọ́ṣọ mọ́dì kí ni kébí kí ni sáà má ti gbófo ni. Nígbà tóun dẹ̀ ti gbé scholarship wọlé nìyẹn. The next thing, kọ́ family ìyá àbèjì kó gbójú kó mẹ́ sí. She gave scholarship ìsọnù, ìwọ ní sọnù, kò ní sọnù to Ìbejì. She give a scholarship to Baba Ìbejì at Igbinedion University. Kí ló ṣe ìyá àbèjì is our question. Mọ̀rí wọ́n ní wọn ẹyọ ṣé kí n play fún yín. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ lọ ṣe nǹkan kan lórí ibẹ̀. Ṣé kí n play? Ṣé kí n tún play? Wọ́n ní irun ìyá àbèjì ò gbọ́dọ̀ dín, apá ìyá àbèjì ò gbọ́dọ̀ kọ́kọ́ ò gbọ́dọ̀ yínrìn lára wọn. Àwọn bí ẹ̀kọ́ ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní kọ́kọ́ ò gbọ́dọ̀ yínrìn lára ìyá àbèjì. Mo tún wá later gba tí kí ni mo èmi ẹni pé mo type fún èèyàn kan, mo ń béèrè pé why. Wọ́n ní reason not best known to them, bọ́ọ̀sì kọ́kọ́ gbọ́dọ̀ yínrín ṣẹlẹ̀ mọ̀ pé tó bá dẹ̀ máa ṣe àyẹ̀wò òkú bẹ́ẹ̀ mi àti ń ṣe mọ̀, wọ́n gbọ́dọ̀ yìí nǹkan máa yinrin lára ẹ̀. Wọ́n á là á, wọ́n á mọ́ ẹ̀dọ̀, wọ́n á mọ́ gáǹsì, wọ́n á mọ́ tí mọ̀ nǹkan tó máa mú. Àwọn dẹ̀ ti sọ. Mo ti play ẹ̀ ń sìn, mo ti play ẹ̀gbọ́n bàbá àbèjì tó sọ̀rọ̀ sí, mo ti play ẹ̀ kọjá. Ìwọ́n tó bá fẹ́ wò ó lè padà sẹ́yìn sórí show mi. Mo ti play ẹ̀gbọ́n, ó ní nǹkan kan ò gbọ́dọ̀ yinrin lára ẹ̀ nítorí pé ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣàyẹ̀wò ẹ̀yin kọ́ lẹ gbé lọ bẹ̀. Ó ní nǹkan kan ò gbọ́dọ̀ yinrin lára ẹ̀. Ṣé ẹ mọ̀ pé case ni? Tí nǹkan bá yinrin lára ẹ̀, tó bá tún bá ìjọba fa case, another case nìyẹn. So the two family kan tí wọ́n sọ náà níbẹ̀ yẹn ni pé the two family must come together láti ṣe, ṣùgbọ́n àwọn family ti bí sọ pé should come together and not Baba Ibeji should decide. Yes, family has no rights over the corpse since they were not married, but Baba Ibeji ló gbé lọ síbẹ̀, òun dẹ̀ ló sàn. Although 20,000 naira in Nigeria present economic situation worthless. What is the worth of 20,000 naira in? Mi ò mọ tèmi Adeleke màmọ́. Bàbá Àbèjì bó ṣe wà yẹn, tí wọ́n bá yìnrìn kankan lánàá ẹ̀, nígbà this one is not about government o. Tí wọ́n bá yìnrìn kankan lára ẹ̀, wọ́n máa bá ìjọba fà á. Àwọn kan máa dìde nígbà tí ẹni tó gbé wá síbẹ̀, òun ló gbé wá síbẹ̀. Ẹlòmíì ò ní àṣẹ, ó gbọ́dọ̀ fọwọ́ sí mi tó lóun ló gbé wá síbẹ̀. Ó dẹ̀ ní pépà tó sign, òun ló ní àṣẹ láti lọ mú kinní yẹn síbẹ̀. Ẹ dàbí pé ẹ̀mọ́ mi ní ìnẹ̀já. Ìwọ tó gbéyàn lọ sí mọ́ṣúárì, ìwọ náà ló máa wá gbọ́. Ó ní pépà tó máa fún ẹ, pépà yẹn ló máa dá padà. Àkìkà rẹ o, ó dáa. Ẹ mọ̀ pa kíkà kálọ̀ mi lọ síbẹ̀, kí ẹlòmíì lọ síbẹ̀. Wo ẹ fi ṣeré ẹrù péré ni. Ó yá, kálọ̀ mi lọ síbẹ̀. Òun bàbá àbèjì tó gbé lọ, ká ní mi ò mọ̀ pa mọ́ṣúárì ló yàtọ̀. Àti bàbá ọkọ mi kú, kọ́ ló máa fọ̀rún kẹ́ wọn. Ọkọ mi ló gbé wọn lọ sí mọ́ṣúárì. Olóòtú, stop it. Ẹ̀ẹ̀kọ́ ó wá ń ṣe nǹkan kan tó sì yé yín. Wọ́n wá ní pépà tó ń sign, wọ́n ní òun dà pépà yẹn náà wàá fi gbà á. Ṣebí dem say I don go there. Olóòtú ti débi tẹ̀wọ̀n pé fóònù mi ń ring.
Hello, sister Àmọ̀wí, ṣe lọ́rọ̀ tẹ́ ń sọ yẹn, ó ń bí mi inú gan.
Mo ti
Tẹ́ ṣe sọ yẹn, ó kàn ń bínú bí mi.
Mi mọ̀ kí fóònù mi gan dún.
Ní family àwọn ìyá ìyàwó, kò sí.
Màá pẹ́ ní tó pè mí yẹn padà. Ó yá.
Wọn ní wèrè kankan nídìílé wọn ni. Ní family àwọn ìyá ìyàwó, wọn ní wèrè kankan nídìílé wọn ni.
Kò sí o.
Kò sí wèrè kankan nídìílé wọn. Ìyá ìyàwó gan, wọ́n rìn dídí, ẹjọ́ ẹ má bínú. Ṣẹlẹ́ni tó jáde síta tó wá ń sọ̀rọ̀ ní social media yẹn, ó yẹ kó ti mú so kíyà ìyàwó ti bú so, kó máa já ẹran ara ẹran ara máa yẹn kó máa já sílẹ̀ báyìí.
Ó dáa, ẹ lọ gbé.
Tó bá ti ń pariwo tí wọ́n ti rí pò ti di wàhálà, wọ́n pa ọmọ mi, wọ́n gbé ọmọ mi lọ sí mọ́ṣúárì, wọ́n tún sọ pé mi ò tún gbọ́dọ̀ ṣàyẹ̀wò lórí ẹ̀.
Ẹni tó gbé wá, òun kò dẹ̀ sá lọ. Ẹni tó gbé wá, òun ló máa ṣe. Bàbá àbèjì ló gbé lọ.
Ẹ̀yin sùúrù, bàbá sister Mọ́rí, sister Mọ́rí, àní dákẹ́ díẹ̀.
Wọ́n wà ń bẹ̀.
Sister Mọ́rí, àní dákẹ́. Ṣé rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, autopsy àbí kò ṣe autopsy, wọ́n dara wọn láàmú wọn. We no dey do autopsy níjẹ̀bú now. Aṣọ wọn kì í ròkú ni.
Adùnní is a lie.
Kọ́kọ́ ròkú ìyá bèjì láàrin ọjọ́ 7 àti ọ̀rẹ́ yín ọ̀tún àti èyí tí ò ṣọ̀tún kò ní lè rìn.
Ṣá ní pé ìmáàmì, mo gbọ́ Adúnní Òkìkíọlá, mi ò make jest rọ́mù pa, mi ò make jest fún yín. Ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ orí ayélujára, police ọ̀rọ̀ police. Ìgbà tí àwọn èèyàn sọ pé ọ̀rọ̀ di ọ̀rọ̀ bàbá Mohbad, ṣé wọn ò ṣe lọ gbé? Nígbà tí bàbá yẹn sọ pé èmi ni mo gbé ọmọ mi wá, anybody ò lè gbé. Ṣé àwọn kan ti fẹ́ sí ni? Ọ̀rọ̀ kan náà máa gbé, ẹ má jẹ́ ká ẹ ṣe ah ah.
Ẹni sister Mọ́rí, àní ẹ dákẹ́. Bàbá Mohbad ló ní ọmọ ẹ o, ọmọ bàbá Mohbad ni o.
Bí ẹ bàbá Folúṣọ́ ló fẹ́ ìyàwó ẹ̀, òun ló gbé lọ́bẹ̀. Ẹ̀yin
Ó ti ṣèyàwó fún, ó ti sanwó orí ẹ̀ ní.
Òun ló gbé lọ.
Ọlọ́run wọn máa dúpẹ́ ìlú tí mo ti wà o. Ṣé wọn bíi pé kí n ṣàwà lẹ́gbẹ̀ẹ́ yìí, kí n lọ ẹnu yín sẹ́gbẹ̀ẹ́ kan torí ẹ̀kan tún ìsọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ni.
Mi ì tú ìṣe ẹ̀kọ́ nǹkan tí mo information tí mo ń gbà ni mo fi ń sọ̀rọ̀. Nǹkan tí mo ń gbà ni mo fi ń sọ̀rọ̀, torí ṣọ́ọ̀ṣì ni mo fi ń gba information yẹn, mo ní fi sọ̀rọ̀ yẹ kẹ́ mo kí bá ti gbà máa sọ síta.
Ẹ jọ, ọwọ́ ò tí ì tẹ bàbá bèjì dáadáa o, ọwọ́ ò tí ì tẹ bàbá bèjì dáadáa. Bàbá bèjì máa sọ pé òun ò lè release àwọn ìbejì, ọ̀rọ̀ òun ò lè release àwọn ìbejì. Ìyá ò tí ì dún dáadáa ni, ọ̀rọ̀ yẹn ò tí ì wọ kóòtù. Tọ́rọ̀ bá ti dé kóòtù, bàbá bèjì fún ara rẹ̀ ló máa sọ pé kó gbé ọmọ wá, kọ́kọ́ gbé ọmọ wá ná. Adájọ́ máa sọ fún ọ pé kó gbé ọmọ wá, máa sọ pé òun ò ní release ọmọ. Àwọn ló bá mi bí ọmọ mi. Ok, kò sí wàhálà, we shall see. Ṣé àwọn pé bí wọ́n ṣe ṣe fún ẹnu ìṣó nìyẹn, tó ṣe ṣe fún ẹnu ìṣó nìyẹn, tó sọ pé èèyàn kan ló fún ẹnu ìṣó ní ṣọ́ọ̀bù tó ń ta búrà àti kinní bẹ̀, tó dẹ̀ jẹ́ pé woman tó wà ní UK yẹn, mi ìfẹ́ dárúkọ celebrity tó wà ní UK, òun ló ní ṣọ́ọ̀bù tí ẹnu ìṣó ti ń ta búrà àti kìlò orúkọ ẹ̀. Woman yẹn ló ní búrà àti kìlò kan kàn fi ṣe kinní fún ẹnu ìṣó ni. Ẹnu ìṣó kọ́gán kọ́ ló ní búrà àti nǹkan tó ń ta o, torí àwa mọ bó ṣe ń lọ, àwa súnmọ́ wọn dáadáa, mọ bó ṣe ń lọ, kọ́ yẹ parọ́ fún wa mọ́.
Bó ṣe kú mọ̀ pé mi ò ní parọ́ fún yín.
Supply oúnjẹ ní ìsìn. Ok.
Ok o, mo ti gbọ́, ó dàbọ̀ o.
Gbogbo àwọn tó bá ti wá dé, gbogbo àwọn tó ti súnmọ́dọ̀ wọn ní ìsọ́kàn báyé wọn jẹ́ ni, àti bàbá àbèjà tẹnu ìṣó sọ́kàn báyé gbogbo wọn jẹ́. Ok, Ọlọ́run á dá wọn lẹ́jọ́ o, Ọlọ́run á fìrè fún wọn.
Ó dá o. Ẹ wá gbá mi lọ ebi ẹyẹ ọmọdún kẹrẹ máa lọ mi lẹ́nu lọ. Ẹyẹ pẹni tó pè mí padà lẹ́ẹ̀kan. Tí bá sọ̀kan fáwọn èèyàn, but ó dàbí pé àwọn èèyàn ò gẹ́ta mọ̀ rí. Ó yá, ẹ jẹ́ n pè é padà, ẹ má bínú. Ní mọ̀ pé fóònù mi ń dún, mo ń charge Bluetooth lọ́wọ́ ni. Ẹ jẹ́ n bí a ti change.
Bluetooth mode. Low battery.
Ló bá rí kí ni? Kí ló jẹ́ ló bá rí? Kí ló jẹ́ ló bá rí? Ó wá ní chájà yìí wà báyìí, a máa ṣe nǹkan báyìí o. Chájà wo ni màá fi chájì Bluetooth tó ń ṣe ló bá rí báyìí? Eh?
Low battery. Please charge.
Ló bá rí náà lóyún sọ, kí ló jẹ́ ló bá rí? Ṣé ló bá rí náà sọ ni Amori? If the police are ready to get the court order, it will be done. Your father-in-law is different from the one. Eh? Okay. And some I feel like doing your hair.
Bí ẹ mo sọ fún yín pé kọ̀ọ̀kan ṣe ebi kọ́ ni mo gé ni. Ewu ló ní global báyìí, ṣe ọ̀rẹ́ mi mo kàn tó ṣe Bluetooth mi látànà.
Low battery. Please charge.
Shut up. Ló jẹ́ low battery. Mi bá lè fi kọ̀ǹpútà ṣáàjì o.
Low battery. Please charge.
Ọmọ wa ṣe nǹkan lórí low battery báyìí. Ṣé American English ni èwo ni low battery? Ṣé American English ni low battery? Kí ló jẹ́ low battery? Kí ló ń sọ tó ṣe low battery? Kí ló jẹ́ low battery? Ní mo kàn tó dà pé charger yìí ti ní fault. Ẹni tó bá pè máa gbé sí ara kìíní níbẹ̀ yẹn. Low battery láwà. Low battery, kí ló jẹ́ low battery? Lókè low battery ló jẹ́ low battery. Òyìnbó wo ní ṣé Amẹ́ríkà nàbí kí ló ń jẹ́ sọ bẹ́ẹ̀? Faransé ni àbí kí ló sọ? Kí ló ń jẹ́ low battery? Low battery ní kọ́kọ́, low battery ni. So ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tó ń bí yín nínú, ẹ̀yin èèyàn máa rò pé bóyá ẹ mọ̀ pé ìjọba amúnimóògùn gbà míì wọ́n wà, ṣùgbọ́n ẹ má gbàgbé pé àwọn alágbára tún ti wà nù kínní yìí. Tó bá yẹ pé bá fi kí bàbá àbèjì, ìjọba lè sọ pé òkè lọ́ọ̀yà ti wà ní involve. Ṣé ẹ gbọ́ ni? Adájọ́ náà ti mú wọn pé àwọn náà sọ pé àwọn kan fẹ́ wá ṣe nǹkan báyìí, pé irọ́ o. Adájọ́ náà sọ pé ẹni tó gbé wá ní under the law, wọ́n tó jẹ́ pé wọ́n ti ṣe gbogbo anything by law, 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 law. Ṣó ti yé yín? Wọ́n ti ṣe everything by law. Ẹ̀gbọ́n ìyá àbèjì kò ní ẹ̀tọ́ láti pògì ìjọ yẹn gbà tó jẹ́ pé òun fẹ́ rí kọkọ̀ bẹ́ẹ̀ ni tó ṣe pé náà lókè kó lọ gba pépà wá orí ẹbẹ̀ lọ́wọ́ òun náà wọn rìn kan náà kó tó di pé ó lọ rí, ó dẹ̀ rí òkè òun lélẹ̀ ẹni tó gbé wá. Now, ọ̀rọ̀ ìjọba táyì sọ pé ìjọba ó máa lọ kíníkan kíníkan, àwọn náà gba adájọ́, ẹ má gbàgbé o, àwọn náà gba adájọ́ o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn adájọ́ tiwọn náà, àwọn náà ó ti yé yín, àwọn náà gba adájọ́ o, pé bóyá wọ́n fẹ́ lọ yọ ẹ̀tọ́ ẹ̀ sọ pé wọ́n ò ní ẹ mọ̀ nísànwọ́ kan táwọn fẹ́ fi rope wọn nísìnyí ni pé àwọn kan náà rán wọn lọ, wọ́n fẹ́ lọ yọrí, wọ́n fẹ́ lọ yapa, which is ọ̀tọ̀, nítorí illiterate ni bọ̀bọ̀ yẹn, kò kàwé. Ó yẹ kó sọ fún pé wọ́n yọrí, wọn yapa, nǹkan tó fẹ́ ṣe lélẹ̀, nǹkan tó fẹ́ ṣe lélẹ̀ fún favour tiyín náà ni láti jẹ́ pé àbúrò yín o kò mọ̀ pé oníwọ̀n gbọ́dọ̀ ṣe. Now, àwọn tí family ìyá àbèjì sọ̀rọ̀ náà tún máa wá tú wírìn kún ẹsẹ̀ wọn. Nǹkan tó ń sọ ni pé tẹ́lẹ̀ ni pé ẹ tẹ́ bá fẹ́ lọ mọ kó tó wà àbúrò yín, àgbẹ̀ tí owó wà lọ́wọ́ wa ní kíní kan lọ́wọ́ wa. Now, owó tó àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí, wọ́n ti rí pé àwọn èèyàn ti turn up fún owó, wọ́n tún gbé another one yọ. Àbí agbẹjọ́rò, that is lawyer. Mo fẹ́ sọ ní English ni mo ṣe sọ Yorùbá tí mo nǹkan tí mo sọ. Ṣó ti yé yín? Agbẹjọ́rò. So agbẹjọ́rò wọn ṣe ìbámu náà lọ́ọ̀yà bí ṣe adájọ́ lọ́ọ̀yà òun náà. Ṣó ti yé ẹ ti get ẹ̀? Mo fẹ́ sọ Yorùbá fún yín, mi fẹ́ sọ ní English. So àwọn náà sì, àwọn agbẹjọ́rò wọn sáré lọ bá wọn náà sọ pé wọ́n fẹ́ yọrí, wọ́n fẹ́ yọ apá, wọ́n fẹ́ yẹ ẹsẹ̀, ọ̀tọ̀ nìkan tó wọ́n fẹ́ ṣe. Ẹ̀yin lẹ sọ fún wọn pé òkè ọ̀nà báyìí báyìí báyìí, iye báyìí báyìí ni, ah, owó yẹn pọ̀ jù, ẹ jẹ́ káwọn lọ wá kíní wá. Wọ́n sì wá lọ, wọ́n sì ṣe rání ràǹdì láàárọ̀. Ẹ ti sáré gbé jáde, wọ́n náà fẹ́ lọ jí apá pé wọ́n fẹ́ lọ jí ẹsẹ̀ pé àyèlẹ́ gbé lọ, àyèlẹ́ fẹ́ gbé padà, pé ẹni tó gbé lọ ló lẹ́tọ̀ọ́ láti wá gbé padà, nítorí ó ṣe gbogbo ẹ̀. Ẹ mọ̀ pé àwọn náà ti sáré rìn yín. So fún ẹ̀yin tẹ́ ẹ ń rò pé bóyá àmọ̀rí láéláyé wọn ò ní kíní kan jù gbàgbà wọn ò ní agbára wa, ṣùgbọ́n nígbà tá alágbára ò bá tí ì wọbẹ̀ nìyẹn lẹ́sọ̀kọ́ tẹ̀ ń sọ yẹn. Tí alágbára bá ti wọbẹ̀, ẹ mọ̀ kan tó ń jọ wọn alágbára. Ẹ má fi ìlú tẹ̀ ń gbé wé Nàìjà, mo sọ fún yín.
Gbogbo òlú tẹ bá ń ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀ kọ́ ni náà ń ṣe ní Nàìjà. Èmi àti yóò ní rogun ẹjọ́, à ní rogun wàhálà. Tẹ bá rogun ẹjọ́, lẹ máa mọ̀ pé ah, ẹ máa máa blame pa ah, ká nílùú tẹ wà ní, tẹ bá wà ní ìlú òyìnbó, owó nǹkan tó ṣe yìí, tíjọba ti fún ọ ní àṣẹ láti àná náà ti máa lọ ṣe. Kò ní nìkan tiẹ̀ gbèrè owó gan lọ́wọ́ ibi tó wọ́n kọ́ bèèrè normal normal gan, kò yẹ kó béèrè owó lọ́wọ́ family. Ṣe bí hospital ìjọba ló wà, ṣe bí hospital ìjọba ni bọ̀ níbi tó wọ́n ti fẹ́ ṣe kinní tó wọ́n tún sọ pé iye báyìí ni, iye báyìí ni ìjọba máa san, iye báyìí lè máa san. Sọ̀rọ̀ fúnra mi ni because o ní opportunity láti gbọ́ mi lálẹ́. Gbogbo tèmi kan fẹ́ sọ fún yín ni pé ẹni tó lè wà tọmọ méjì dànù, tó wá dẹ̀ kọ́nà, tó dẹ̀ yí bírí, tó dẹ̀ wá ní òun fẹ́ support ẹ lórí pé ọmọ ìbejì yìí, ṣé o rí pé nǹkan kan wà bẹ́ẹ̀? Ẹni tó lé ẹ pẹ̀lú àwọn ọmọ tí bí méjì jáde nílé, tó fi ìyá ìbejì àti ìbejì sílẹ̀, láàrin ìgbà kan ó sá padà wá bẹ́ẹ̀, tó padà gbéra yín. Ó rí pé èmi kò, mi ò sọ pé kankan wà ń bẹ́ o. Ẹ má ṣì mí gbọ́ o, torí ẹ pẹ́ wá speaker tó sọ̀rọ̀ burúkú káàkiri. Ẹ má lọ ṣì mí gbọ́, wàhálà alẹ́ ayé yìí nìyẹn. Ẹ má ṣì mí gbọ́ o. Lọ́gbọ́n ọmọdé tèmi lèmi fi béèrè béèrè mi ló pé béèrè òde lè fàjà lórí social media ayélujára pé ẹni tó lé ìwà àtàwọn ọmọ tí obìnrin méjì jáde nílé, tó wá gba ìbejì, because kan tí mo kànú kíní yẹn ń sin nìyẹn pé ó lé bàbá ìbejì jáde pẹ̀lú àwọn ọmọ yẹn jáde, ó wá fi ìyá ìbejì àti ìbejì sínú ibẹ̀ yẹn. Now ìyá àwọn ọmọ ìbejì yẹn wá kú. Ẹni yẹn wá ń sọ fún èsì pé àwọn ọmọ ìbejì yẹn ló jẹ́ priority sóhun. Ó dẹ̀ ọmọ pé ò ní àǹfààní láti gbọ́ mi báyìí, pé ọ̀kan náà family yìí máa ní àǹfààní láti gbọ́ mi náà. Ó dẹ̀ rò pé ṣé kò sí ṣá. Ọ̀tún report kidnapping. So you mean those that is it? She want to adopt those baby without anybody knowledge. No, question ni o, ẹ̀yin èèyàn, ẹ má bínú o. Nǹkan tí mo tó get information tó wẹ́ tí mi ni mo lèmi náà kà síta ń sìn pé ó lé bàbá àbèjì jáde torí pé ó sọ pé ó ta foam. Kò déédéé lè jáde, wọ́n ló ta foam. Òun náà tiẹ̀ sọ lórí show ẹ̀ gan sọ. Ẹ má jẹ́ ká ṣàmẹ́kùn ṣàràbù ń gan sọ lórí show ẹ̀. Ìtẹ́mi tẹ́yìn sọ ìwọ̀n èmi náà gbọ́ lórí show ẹ̀. Ó ní pé fún 40,000 ní foam tọ́wọ́n rà, ńlá kan àti kékeré kan ìtọ́ wọn tó sùn sí. Bàbá àbèjì wa lọ ta ní 5,000. Ó sọ lórí show ẹ̀. Kí ni yẹn bí nínú gbà pé ah ah, wọ́n ra foam ní 40,000, ó wá lọ ta ní 5,000, ó pọ̀, ó kéré. So now ó wá lè jáde, ó ní kókó ọmọ méjì yẹn jáde, ó fi ìyá ìbejì sílẹ̀ àti ìbejì. Now ìyá ìbejì yẹn ti wá kún sí, ó wá fi ìbejì yẹn sílẹ̀. Ẹni yẹn tó wá sọ fún yẹn pé ìbejì yìí ó, òun tó ti kéta fún kéta tí ò kéta gbà ẹ. Ṣé òde ẹ family yẹn ẹ̀dẹ̀ jókòó kẹ́ rò pé ah, why this twins, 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 twins? Is there anything na ṣé nǹkan kan wà tí ṣé wọ́n gbé diamond orí mi jọ lọ́ba mi béèrè wá? Ṣé nǹkan kan wà lára àwọn ìbejì yẹn ni, àbí káwa náà ní interest lórí ẹ̀? Torí I don't understand you. Why will you say ẹni tó sì lé jáde, now you now suddenly change that put to the people yeye o report for kidnapping ẹ. Gbà tẹ̀ntọ́ kidnapping ti kú, àmọ́ góòlù ayọ̀ péjọ bangare o. No, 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 no. Ṣé commission tún ti gbé nǹkan mi jáde ni? Namesake mi, namesake mi dà. Ìyá Ìbejì father finally speak out and ask Dorcas what she used his daughter. Hey! Hey! Ẹ jẹ́ kí n play fún yín.
Fún Dorcas.
Ok, ṣé kò tẹ̀ ń ok, kò tẹ̀.
Nígbà tá a sì lọ sí Alágbọ̀n níbo ló ṣètò wà ní Alágbọ̀n lẹ́kọ̀ọ́, ibẹ̀ bí sọmọ mi lé Jàgàbá Jàgàbá àtọlọ́wọ́ síbí lọ́wọ́ pé kó bá mi tọ́jú ọmọ, kí àwọn lọ́ọ̀yà méjì nǹkan tó dájú pé kádàdàkọ̀ àtàwọn ọlọ́pàá Alágbọ̀n.
Ìyá Ìbejì father finally speak out and ask daughter what she used his daughter for. He confirmed. See my life o, we dey o.
Sùràjù ọ̀bà gbọ́n Sí bàbá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù ọ̀gbọ́n tí kan fi mọ́ ọmọ ní ọdún 2 tí kò lè wá sọ fáwọn bàbá rẹ̀.
Happen to people. Pápá tí wàá wọ family yẹn gan sef.
Pé nǹkan mú ọmọ kó tó di pé ọmọ kú. Ohun tí mo bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lórí ni pé ẹ dákun, ẹ gbà wá o, afẹ́mọ̀rúkú tó pa ọmọ wa, àṣẹ ẹlẹ́kùn ìràn lọ́wọ́, afẹ́mọ̀rúkú tó pa o, ẹ dákun, ẹ gbà wá, mọ́jìyà òjì á gbé o, afẹ́mọ̀rúkú tó pa Olùsọ o, Ọláyínká tó fẹ́ tó bí ìyèbìjì fún wọn.
Because family wọn ti ní wọn ò lè ṣe báyìí yẹn sọ pé ẹ máa débẹ̀, family wọn ní wọn ò lè débẹ̀. Mi sọ̀kan fún yín lẹ́ẹ̀kan gbóyún ẹ má play.
Ọlọ́wọ́ síbí àti Jàgàbá lè bẹ́ fi ọmọ mi fún.
Bẹ́ẹ̀ sọ pé ọmọ ọlọ́pàá máa ọ̀ lè débẹ̀. Dín ní sọ̀kan fún yẹn ní ọlọ́lágbára ọjọ́ ọlọ́pàá lọ.
Ọba mi tọ́jú ọmọ kí àwọn lọ́ọ̀yà méjì nǹkan tó dájú pé kádàdàkọ̀
Ọlọ́lágbára ọjọ́ ọlọ́pàá lọ. Wọ́n lè débẹ̀. Tọ́wọ́n pípì yóò bá pariwo, wọn náà máa pọ́ gbóyè ọjọ́ máa pariwo, àmàjọ play ẹ̀ fún yín bí.
Tí ó fi di pé ó mú ọmọ lọ látọ́ pẹ́ Sùràjù ọ̀bà gbọ́n sí bàbá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù ọ̀gbọ́n tí kan fi mọ́ ọmọ ní ọdún 2 tí kò lè wá sọ fún àwọn bàbá rẹ̀ àti ẹbí rẹ̀ pé nǹkan mú ọmọ kó tó di pé ọmọ kú. Ohun tí mo bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lórí ni pé ẹ dákun, ẹ gbà wá o, afẹ́mọ̀rúkú tó pa ọmọ wa, àṣẹ ẹlẹ́kùn ìràn lọ́wọ́, afẹ́mọ̀rúkú tó pa o, ẹ dákun, ẹ gbà wá, mọ́jìyà òjì á gbé o, afẹ́mọ̀rúkú tó pa Olùsọ o, Ọláyínká.
Ẹ jẹ́ kí n play fún yín láti bẹ̀rẹ̀.
Orúkọ mi ni Olúbáyọ̀ Ọláyínká, èmi ni bàbá Folúsọ tí ó fẹ́. Mi ò sì mọ irú tó lè ṣẹlẹ̀ sí Sùràjù látọdún 2 tí ara ọmọ ò ti yá, tí kò lè pe àwọn bàbá rẹ̀ pé kankan mú ọmọ wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ̀ka sì gbà wá o. Èmi ò yìí fún ọmọ mi fún Dorcas ọlọ́wọ́ síbí àti Jàgàbá lè bẹ́ fi ọmọ mi fún. Nígbà tá a sì lọ sí Alágbọ̀n níbo ló ṣètò wà ní Alágbọ̀n lẹ́kọ̀ọ́, ibẹ̀ bí sọmọ mi lé Jàgàbá Jàgàbá àtọlọ́wọ́ síbí lọ́wọ́ pé kó bá mi tọ́jú ọmọ, kí àwọn lọ́ọ̀yà méjì nǹkan tó dájú pé kádàdàkọ̀ àtàwọn ọlọ́pàá Alágbọ̀n olùkọ́ adákọ̀ aṣájọ́ ká fọmọ padà fún Sùràjù. Nígbà ìfọmọlé Sùràjù lọ́wọ́ tí ó fi di pé ó mú ọmọ lọ látọ́ pẹ́ ṣé bàbá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù ọ̀gbọ́n tí kan fi mọ́ ọmọ ní ọdún 2 tí kò lè wá sọ fún àwọn bàbá rẹ̀ àti ẹbí rẹ̀ pé nǹkan mú ọmọ kó tó di pé ọmọ kú. Ohun tí mo bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lórí ni pé ẹ dákun, ẹ gbà wá o, afẹ́mọ̀rúkú tó pa ọmọ wa, àṣẹ ẹlẹ́kùn ìràn lọ́wọ́, afẹ́mọ̀rúkú tó pa o, ẹ dákun, ẹ gbà wá, mẹ́tìyà òjì á gbé o, afẹ́mọ̀rúkú tó pa Olùsọ o, Ọláyínká tó fẹ́ tó bí ìyèbìjì fún Sùràjù, ẹ dákun ìràn lọ́wọ́, ẹ gbà wá o.
Not play anything o. Ìyá àbèjì father finally, okay, ìyá ẹni bàbá tó bí ìyá àbèjì ló sọ̀rọ̀ yìí. Ẹ ti gbogbo yín ti èmi ẹ ti sọ di fracas báyìí lójú tèmi, àbí mi ò understand. Ta ló mi bọ̀? Jẹ́ kí n kà. Ìyá àbèjì father finally speak out and asked Dorcas what she used his daughter for. He confirmed his daughter was not the case of Abike and Foundation before Dorcas snatch away. Ẹ jẹ́ kí n tún gbọ́ so that ẹ jẹ́ ká tún gbọ́, èèyàn rẹ̀ mi, ẹ jẹ́ ká tún namesake mi ẹ ti mi.
Orúkọ mi ni
Ẹ kà tún gbọ́.
Èmi ni bàbá Folúsọ tí ó fẹ́ Sùràjù, ègbé ò sì mọ irú tó lè ṣẹlẹ̀ sí Sùràjù.
Ok, mi ní bàbá Folúṣọ́, ìyá àbèjì ní Folúṣọ́ tó fẹ́ Sùrájù. Ok, ó yá.
Látọdún 2 tí ara ọmọ ò ti yá.
Látọdún 2 tí ara ọmọ ò ti yá.
Pé kankan mú ọmọ wa. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ̀ka sì gbà wá o. Èmi ò yìí fún ọmọ mi fún Dorcas ọlọ́wọ́ síbí àti Jàgàbá lè bẹ́ fi ọmọ mi fún. Nígbà tá a sì lọ sí Alágbọ̀n níbo ló ṣètò wà ní Alágbọ̀n lẹ́kọ̀ọ́, ibẹ̀ bí sọmọ mi lé Jàgàbá Jàgàbá àtọlọ́wọ́ síbí lọ́wọ́ pé kó bá mi tọ́jú ọmọ, kí àwọn lọ́ọ̀yà méjì nǹkan tó dájú pé.
So now family ìyá àbèjì wà lọ́dọ̀ wọn Àbíkẹ́ Jagaban àti Olówó Ṣíbí. Family bàbá àbèjì wà lọ́dọ̀ Dorcas. We are getting there.
Aláì, the two family are ẹ̀ ń play. Kí ni mo pè fún yín? Ẹ̀ ń dey play. Eléyìí ní owó fọmọ fún Dọ́kàsì, ìyẹn sọ pé owó fọmọ fún ọlọ́wọ́ síbi àti Àbíkẹ́ Jagaban. Ẹni pé a gbọ́ méjèèjì ń sìn èyí, ẹ jẹ́ ká gbọ́ méjèèjì káwá káwá. Ó yá.
Ọlọ́pàá alágbọ̀n Olùkádàkọ̀ aṣáájọ ká fọmọ padà fún Sùràjù.
Ó yá.
Nígbà ìfọmọlé Sùràjù lọ́wọ́ tí ó fi di pé ó mú ọmọ lọ látọ́ pẹ́, Sùràjù ọ̀bà gbọ́n ṣé bàbá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀ yòókù ọ̀gbọ́n tí kan fi mú ọmọ ní ọdún 2 tí kò lè wá sọ fún àwọn bàbá rẹ̀ àti ẹbí rẹ̀ pé nǹkan mú ọmọ kó tó di pé ọmọ kú. Ohun tí mo bẹ̀rẹ̀ ọmọ Nàìjíríà lórí ni pé ẹ dákun, ẹ gbà wá o, afẹ́mọ̀rúkú tó pa ọmọ wa. Àṣẹ ẹlẹ́kùn ẹ̀ràn lọ́wọ́, afẹ́mọ̀rúkú tó pa o, ẹ dákun, ẹ gbà wá, mẹ́jìyà òjì á gbé o. Afẹ́mọ̀rúkú tó pa Olùsọ o, Ọláyínká tó fẹ́ tó bí ìbejì fún Sùràjù, ẹ dákun ẹ̀ràn lọ́wọ́, ẹ gbà wá o.
A jẹ́ pé ẹ jẹ́ ká play the other one tó sọ pé àwọn ti parí ìjà. Ṣé wọ́n mú wa ṣeré ni? Mò ń bọ̀, ẹ dúró o. Ẹ yẹ jẹ́ kí n tún play lè. Ẹ ń bọ̀ o. Ń bọ̀ o. Níbo ni wọ́n wà? Ó yá, gbóhùn sókè.
So àtọ̀ pẹ̀lú yín, ẹ lọ wá ọ̀rọ̀ yín síwájú.
Ó yá.
Kẹgbọ́ kẹṣe yẹn, family méjèèjì ti ń settle báyìí.
Ah.
So settle tá a ti ń settle yẹn, kò dẹ̀ sí nǹkan tó kàn yín. Àbíkẹ́ Jàgàbá, ọmọ Ìjẹ̀bú ni ẹ́, ọmọ Ìbàdàn ní Yàbèjì, ọmọ Ìbàdàn ní bàbá àbèjì. Kí lorúkọ ẹ? Lẹ panla àbí kí ni, kí lorúkọ ẹ? Panla.
Ẹni pé ó ń búrí èèyàn, èèyàn tó fẹ́ ṣe tó fẹ́ bá jọ tó ń pè tó ń wá panla.
Ọlọ́wọ́ síbí, ọmọ Abẹ́òkúta àbíbo ní ẹ́? So àtọ̀ pẹ̀lú yín, ẹ lọ wá ọ̀ràn yín síwájú. Abániwọ̀ràn bá rí dá èṣù lẹ́yìn. Ẹ wá ọ̀ràn tí yín síwájú, ẹ fi ìyá àbèjì lọ́rùn lẹ̀, ẹ jẹ́.
All we are saying now, àti both family àti ní àyàn ọ̀rẹ́ mi, we are not in the both family. What we are saying that what pa ìyá àbèjì now? Ó yín bu bẹ́ẹ̀ ṣe jẹ́ kí inú bí mi lálẹ́ yìí yẹn. Ẹ́.
Ó gbádùn ayé ńgbà tó wà láyé ẹ.
Kí ló pa yín ìyá àbèjì? Ẹnì kan má ṣe, ó ní wọn gbọ́dọ̀ ṣe, wọn gbọ́dọ̀ lọ sọ́spítà.
Tán lagídí, tán lo power.
Wọn gbọ́dọ̀ lọ mórí ẹ̀, gbọ́dọ̀ lọ apá ẹ̀. Tó bá máa dá sọ̀rọ̀ yìí, èmi mọ̀, ó máa lọ sí.
Ọmọ tó kú yẹn, wọ́n jẹ́ kó nísinmi. Ó wà ní sẹ́ẹ̀, ó wà ní inú mọ́ṣúárì.
Kó ṣírò.
Náà láti jọ Friday tí ọmọ yẹn ti kú, tí ó ti kú sí hospital, tó ti gbé sí mọ́ṣúárì, tí ẹ̀gbọ́n ìyá àbèjì ti wá láti jọ Sátidé, táwọn Àbíkẹ́ Jàgàbá pẹ̀lú ọlọ́wọ́ síbi sọ pé kó
Ṣàbíkẹ́ tí ò kó ní UK. Ah.
Táwọn Àbíkẹ́ Jàgàbá pẹ̀lú ọlọ́wọ́ síbi sọ pé kó arrest bàbá àbèjì sísẹ̀ ní Ifọ̀. Àtìgbà yẹn ló ti wà ń bẹ̀ títí dìsìn. Wọn gbà kí wọ́n release ẹ̀, wọn gbà kán yọ jáde o, wọ́n lo power.
Eléyìí ò ṣe wọ́n lo power. Wọ́n béèrè lọ́wọ́ ọkọ èèyàn pé kí ló pa yín ìyàwó ẹ̀? Ẹ náà lo power. Ok, ẹ jẹ́ kó lọ ṣe àyẹ̀wò òkú. Ẹni náà gbọ́dọ̀ lọ gé orí, ọ̀gbọ́dọ̀ lágápá.
Ẹ fi kọ́yàn kan lẹ́sẹ̀ pé ẹnìkan ló lò ó. Ẹni tó yẹ kó lò yìí, wọ́n parọ́ mọ́ ni o, ẹni yìí.
I don't understand why this. Ṣé abẹ́yẹn èèyàn èmi gan bó ṣe bí inú ṣe ń bè mí náà nìyẹn. Ẹ̀yìn wò mí, ó bí inú àbí ó yẹ bí inú ṣe ń bè mí náà nìyẹn.
Wọ́n dẹ̀ lo, wọ́n ṣe ọdún bíi ìbàyìí, wọ́n lo ọ̀sẹ̀ kan bí kan tó padà kúrò ní ọ̀dọ̀ mi láyé àtàlẹ́ after tí ò sí nǹkan kan tó ṣe wọ́n. Ó sick for 3 weeks or one month ni.
Or one month.
Tí ara ẹ̀ já sí kú.
Kò ní family.
Hospital ní Sango, ibẹ̀ náà dẹ̀ gbé òkú ẹ̀ sí. Náà lẹ́yìn ìgbà tí wọ́n fọlọ́pàá mú bàbá ìbejì níjọ́ kejì tí wọ́n.
Mi ò tó dá family bàbá àbèjì lẹ́bi o, mi ò tó dá yín lẹ́bi o. Tẹ́ bá ń wò mí normal normal, èèyàn wà lọ́wọ́ yín, ó sick, ẹ lè pé bí ẹ̀ náà kí tẹ̀ fi lè pẹ́ bí ẹ̀, ẹ lè pẹ́ bí ẹ̀. Báà lè ṣe gọ̀ débi pé ẹ lè pẹ́ bí ẹ̀. Ẹ́ Princess Ọpẹ́ọlá, thank you for yesterday.
Tí ìyá
Ẹ lè pẹ́ bí ẹ̀ náà.
Tí wọ́n fọlọ́pàá mú bàbá ìbejì ní ọjọ́ Sátidé ẹ̀ náà, láti ọjọ́ Sátidé yẹn ń sìn, Bàbá àbèjì ò tí ì ráyè dé hospital yẹn. Àwọn Àbíkẹ́ Jàgàbá pẹ̀lú ọlọ́wọ́ síbí, wọ́n ràn yàn lọ sí ibi hospital yẹn láti máa lọ síbi òkú yẹn, láti lọ máa wò kú. Wọ́n láwọn sanwó mọ́ṣúárì láì ṣe pé àwọn náà gbé òkú lọ síbẹ̀. Etí Folúṣọ́ ò gbọ́dọ̀ sọnù o.
Thank you.
Imú ò gbọ́dọ̀ sọnù o, torí àwọn ọkọ tẹ́ lè
Nǹkan tó pa mí lẹ́nu gbogbo tó sọ látàárọ̀ nílé, ó ní ká ẹ̀ gbọ́dọ̀ sọnù, ìrònú ò gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀.
Agbede hospital, general hospital tó wà ní Sango, wọ́n gbé débẹ̀ complete ní.
Báwo lẹ ṣe fẹ́ wá mọ̀ nǹkan tó pa nígbà tí àwọn ẹbí yìí ti dìde nísìtẹ́ ti lọ bẹ̀rẹ̀? Ó yẹ káwọn ẹbí yìí pariwo sì jáde báyìí pé nígbà tí wọ́n ti ṣe gbogbo nǹkan 37 kan stop, báwo lẹ ṣe fẹ́ kí àwọn ẹbí yìí tó tún pariwo síta sí, wọ́n máa pariwo síta náà? Nígbà tí ẹ ti sọ pé òkè tẹ́yìn tí wàá ti pariwo síta pé orí ààrẹ ò gbọ́dọ̀ dín, ṣé wọ́n sọ fún yín bọ́yẹ máa ń yàyẹ̀wò òkú ni? Wọ́n máa yẹ̀wò òkú, wọ́n là á, ìwọ̀n kan máa sọnù lára ẹ. Ẹjọ́ la máa ń kọ́ pọ́ ṣẹ́dọ̀wọ̀ orí ayélujára ni kọ́tọ́wọ́ yọ àwọn èèyàn nìyẹn pé ṣẹ́dọ̀wọ̀ ọlọ́pàá tẹ̀ ń wò yìí, wọ́n wà careful gan lórí anything social media, careful bàjẹ́ bàjẹ́. Bí ẹ ṣe ń wò wọ́n yẹn, wọ́n wo everybody, wọ́n ń wo ibi tí kinní yẹn ti ń kí wà ká má lọ ṣe kọ́wọn gan bá má jẹ̀bi, torí ẹni tó bá fún un nígbà tó ń lọ ṣe é lọ́mọ ẹ̀ka ẹlòmíì káṣọ́ gbà lọ. My sister, what do you expect if the manipulation was in support of Baba Ibeji? It has been manipulated by Ola, because now àwọn ọlọ́pàá wà careful. Ẹ̀yin kan sọ pé ẹ ọlọ́pàá lágbára ọlọ́pàá lọ ni. Nísìn táwọn èèyàn bá ṣe sọ fún sí pé ọlọ́pàá kò sẹ́ni, báwo lè ṣe rò pé ṣé ọ̀pọ̀ àwọn náà wà táwọn èèyàn ti comment pé aṣọ lágbára jù yín lọ ni? Ẹ gbọ́ ọ̀sán, ẹ jẹ́ ká rí nǹkan tó ṣẹ́ mọ̀. Ìpariwo ti yín lọ́wọ́n ọlọ́pàá máa rí tó dẹ̀ máa kọ ni pé justice fún Folúṣọ́ Ìyá Ìbejì. Tẹ́yìn bá ti ń kọ́, àwọn ọlọ́pàá máa rí, police ọmọ máa rí, wọ́n á dá yín lóhùn bẹ́ẹ̀, because now òun sọ pé wípé wọ́n mú kínní sí ó go viral, àwọn ọlọ́pàá máa rí náà, wọ́n ò pa á. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ti ní kí family méjì settle. Àmọ́ let me tell you, Baba Ibeji family is acting to a script and some of the people feeding some bloggers with the story they have manipulated, the story they want to post viral, the story they have mbọ gbọmọdé, the story they want to go, they want to post viral. The thing is deep. Yes, thank you, Jọkẹ́ Ayẹni. Àwọn ọlọ́pàá ń rí náà. Ẹ rò pé ẹ rí pọ́n tag Nigeria Police ni. Ẹ lọ wo kíní yẹn, ẹ rí pọ́n tag Nigeria Police. Kò lẹ̀ sí nǹkan tẹ tag Nigeria Police wọn kì í wò ní everyday. So ẹ̀yin náà tó wá ní ó ti yé yín, kò sí nǹkan tó tag kò jẹ́ kí ẹ mọ̀ kan tó ṣe é sìn. Òun ò jáde o, ó wá ń lo àwọn èèyàn láti rò pé òkè, nítorí pé ó ti wo ṣòpọn sọ pé òkè wọ́n ti ń gbégbèsè owó, wọ́n fẹ́ lọ ṣàyẹ̀wò òkú. Ó wá jáde pé nǹkan kan orí ò gbọ́dọ̀ dín, apá ò ìka ò gbọ́dọ̀ kú òbẹ̀, ẹ gbé lọ síbẹ̀ ni. Kò sí kankan tó ṣe. Gbogbo alamọ bó ṣe máa ṣàyẹ̀wò náà. So family yẹn now, ẹ̀yin mọ̀ pé wọ́n ti dákẹ́, wọn bàbá yẹn ti dákẹ́, gbogbo wọn ti dákẹ́, gbogbo everybody ti dákẹ́ pé òkè wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ìgbà táyì tún jáde, tún ṣe fídíò sí látàárọ̀ sí, àwọn náà máa dìde náà wípé ọmọ Nàìjíríà ó dé wá gbà wá, because wọ́n ti ké gbàjarè, Nàìjíríà ti gbà wọ́n, wọ́n ti ní òkè normal normal. We too should tag Nigeria Police you. We too should tag Nigeria Police too. Èmi àti Nigeria Police ò máa jẹ lọ́jọ́ ìyá fi Nigeria Police sílẹ̀. Ẹ̀yin tẹ́ bá ń kọ Nàìjíríà ń wò wá, wọ́n máa ń wò mí. Wàláì, ìgbà tí mo sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan, àwọn èèyàn kì í mọ̀ pé mo máa ń yọ̀rọ̀ sọ ni. Wọ́n máa ń fẹ́ kí n kọ́ ń kó ọmọ kí mi máa lọ gbọ́ kọ́ ń kò ní. Tí mo sọ lẹ́ẹ̀kan pé ìkànnì ní aṣọ tóbi nínú ẹ̀ ọ́ bí àyà àwọn èèyàn mọ deep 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 ẹ̀ ń wò ní ó fèrèfèrè. Aláì, we should ọlọ́run ẹ̀ ń wò ní òfèrèfèrè fèrèfèrè fèrè òfèrèfèrè lẹ́jọ́ ń wò ẹ̀ wò ní deep deep deep. Ẹ̀ dẹ̀ lè expect pé bó ṣe deep ni kì í ṣe sọ síta. Mi máa ré ṣe bọ́ ọmọ Yorùbá lèmi àti yín, wọ́n dẹ̀ bí wa nílé ọgbọ́n, wọ́n dẹ̀ ní màjàmásá La máa ma kíkanjú, akíkanjú tí ó máa jà, tí ó mọ̀ sá, irú wọn náà máa bógun lọ. Èmi àti yóò dẹ̀ ní bógun lọ. Ọ̀rọ̀ ọlọ́rọ̀, ẹjọ́ ẹlẹ́jà wa náà ní family tèmi náà tí mo tí tèmi náà rán mi lè wá ró family oní family díẹ̀díẹ̀ ní kàn máa yin, ní kàn máa sọ. Yín lé máa fi gbogbo ẹ̀ gbé. Tí n bá sọ síta ni mo ṣe fẹ́ sọ, ẹ̀yin lẹ máa gbé díẹ̀, ẹ̀yin lẹ máa mọ̀ pé àmọ̀rí sọ díẹ̀, ẹ̀yin máa wá fi one on two three kún. Ṣèbáwọn èèyàn kọ́ síbẹ̀ pé ṣán lágbára ju Nigeria Police lọ? Mo ní nǹkan ti go viral, ó tag Nigeria Police, wọ́n máa ti send òun náà signal, because normal normal ó yẹ kán lọ ṣe. But now tó dé jẹ́ pé àwọn ní pé kínní, ó yẹ káwọn family náà máa pariwo síta. Táwọn family tí wọ́n náà bá ti ń pariwo síta, báwọn náà ṣe bá ní pé kọ́ máa fi ṣe èrìjà ni, wọ́n lè ti fẹ́ sọ́ dìjà nìyẹn. Àwọn ọmọ ẹ jẹ́ kájọ máa ìwọ̀n bá tá bá lè sọ ń bí àsọ. Family tí wọ́n náà gbọ́dọ̀ sọ pé àwọn ò fún ẹ lọ́mọ o, wá ikú tó pọ̀ mọ́. Táwọn family tí tóun náà bá ti rí pé àwọn tó ń jáde family wọn náà tó jẹ́ ògbóǹta á sá, because ọ̀rọ̀ yẹn wọn yẹn náà pè é. Tó bá ní etí tó ṣe ń gbọ́ràn, wá pè é pé ṣé ó dandan ni kó dá sọ̀rọ̀ yìí ni? Ṣé ò lè fi wọ́n sílẹ̀ ni? Dandan ní kẹgbẹ́ kámẹ́rà lélẹ̀ lójú, kẹgbẹ́ kámẹ́rà, ṣé ò lè fi wọ́n sílẹ̀ ni? Àwọn gòwò wọn sórí táwọn èèyàn bá bẹ́ẹ̀ tán bá bẹ́ẹ̀ dìde tí tán bá jẹ́ dìde tọ̀ wàá gbẹ́rù wàá jú family wọn sílẹ̀, because orí platform ẹ̀ náà ti ń rí nǹkan tẹ́ ti jọ lọ set tí gbogbo yín ti ń set, tẹ́ sọ pé kínní ẹ tún ti dàrú báyìí. Wọn náà tún ti dàrú, ti dàrú, ti wà mẹ́ báyìí. Wọ́n tún ti asata náà, wọ́n gbéra wọn ṣe pé ní báyìí. Èpè mi nǹkan lè play èpè fún yín ni. Wọ́n bu èpè gidi, èpè tí gbọ́dọ̀ sùn sórí ayélujára kẹgbọ́. Wọ́n bu èpè fún ara wọn padà ni. Wọ́n tún ti da peace rú, peace dàrú o láàrin wọn náà wà èdè da peace. Ta ló bá yín da peace rú? Ẹ̀yin ara yín àṣẹ ti da peace rú látàárọ̀ kémi tó jáde. Lèmi rò pé bóyá ẹ ti da peace rú, nínú mi ń dùn pẹ́ ti pa àṣẹ da peace rú. Wọ́n ní peace tó ti dàrú látàárọ̀. Àdìgbà tẹ́ni ẹ ti send kíní jáde náà ti da peace rú. Èmi ò mọ̀, màá ti kọ́kọ́ lọ kà, màá ti kọ́kọ́ lọ béèrè lọ́wọ́ ẹni yẹn pé ẹ gbọ́, ṣé peace ṣì ń reign? Ẹ ti da peace rú, ẹ ti mú peace, ẹ ti dàrú. Now kí wàá lè fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ṣe ń sìn? Ikú kó pa Folúṣọ́ nìkan máa wá. Àwọn náà máa ké jáde, wọ́n máa ké gbàǹjarì, àwọn náà ké gbàǹjarì. Ṣe bẹ́ẹ̀ náà mọ̀ gbàǹjarì ké, kọ́wọn náà ké gbàǹjarì. Bàbá ọmọ ló jáde yẹn sìn, ó lóun ò fún yín lọ́mọ. Kí ló pa ìyá àbèjì? Ó ní kíkú wo ló pa ọmọ òun? Ẹ wá sọ. Ṣùgbọ́n wọ́n fẹ́ bá ń fẹ́ help yín tẹ́lẹ̀ ni. Family yẹn fẹ́ help yín fún kú nísìnyí, wọn help yín mọ́. Owó àwọn ọmọ méjì, àwọn ọmọ mẹ́ta tó kó sí àlù náà máa fọ náà máa tọ́jú. Ẹ ti rí wọn ní, ẹ ti rí family yẹn ní pé kínní bàbá ọmọ ti wá jáde báyìí. Ṣẹ́rí pé ti rúgun oyin, ṣẹ́rí pé ti wọ̀ à ń bá yín ṣe ní pé kí gbogbo ẹ̀ kó ká ṣe ní pẹ̀lú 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 fún yín. Ẹlẹ́ẹ̀bẹ̀ ṣe ní àwọn ti dá, ẹ ti dá peace rú. Gbàtẹ́bi tán message mi tí mò ń gbọ́ lẹ́ẹ̀kan ẹ̀ mú òpé bí wọ́n ṣeré ni wọ́n ní ẹ̀ peace náà ti dàrú. Àmọ̀rí Baba Ibeji should not have access to the twins as long as Ọlọ́run e no pay Ìyá Ìbejì bride price. Yes, na why I dey always respect Igbo culture. Ẹ mo tọ́ ni ná, but ẹ mọ mí náà wọn alágbára. Ẹ mọ mí náà alágbára, bàbá mi àbí ìyá mi tó wà lọ́nà kìnìún. Ẹ mọ mí náà alágbára, ẹ mọ mí náà alágbára. Ṣé wọ́n ti da peace rú báyìí? Ó yá, àtúntì ẹtútì bá àwa tá a ti lo tẹ́lẹ̀, àtúntì bá bẹ́ẹ̀ bá jáde lálẹ́, màá ti máa jáde tì í. Èmi máa gbá ẹ̀fọ́ èmi. Speaker lẹ wà o, ẹ ti wà ní speaker o, orí speaker lẹ wà o. Hello, speaker lẹ wà o, mo wà ń bẹ̀.
Mo sọ̀rọ̀ yìí. Mo fẹ́ bí question kan.
Ó yá.
Mo ti wo program lákòókò. Inú ìyá, inú family àwọn ìyá àbèjì àti bàbá àbèjì, tálẹ́ni tó ní Folúṣọ́?
Bẹ́ẹ̀ni. Nínú family ọ̀wọ̀n ìyá àbèjì àti bàbá àbèjì.
Family ìyá àbèjì àtọkọ ẹ̀, tálẹ́ni tó ní Folúṣọ́ náà méjì?
Family ìyá àbèjì ló ní ọmọ, nítorí pé wọn ò fún wọn, ò tí ì ṣe, wọn ò tí ṣe, wọn ò tí wọn ṣe nìkáì, wọn ò lè fún wọn ṣe introduction. So family ìyá àbèjì ló sì ní.
Kọ́tẹ̀lọ́tẹ̀ ṣe nìkan. Wọ́n ní ọmọ yẹn Sick ń sìn láti bí ọdún 2. Ṣùgbọ́n kí ẹgbẹ́ gbàgbé pé nígbà tí ọmọ sick, wọ́n ti kálẹ̀ nígbà tó wọn kú, ọmọ yẹn kú, Sùrájú pé ṣe kò sí ìjà tí wọ́n lè máa bá yàn jà àwọn family ìyàwó ẹ̀. Ọmọ tó hàn láì kó tí wàá kú. Aṣọ ọmọ Yorùbá kí ẹ kó ṣe?
Wàá pe family ìyàwó yẹn. Bẹ́ẹ̀ni.
Kò pe family ìyàwó, kò sọ̀rọ̀ kan. Ẹni tí wàá pe àwọn family ìyàwó ni bàbá landlord.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí nǹkan tó máa ń láti lè sòótọ́. Tó bá sọ̀rọ̀ ń sìn ní sókè ọ̀gbìn àbá ń tó jọ wọn ayé ni. Nígbà tí èyí wọ́n sọ ẹ̀kọ́ lóòótọ́ tó wà lẹ̀ sí pé Àbíkẹ́ ẹjọ́ ti wà nílẹ̀ lórí bàbá àbíjù kú. Ẹjọ́ sọ pé kí ló kọ́ àwọn èdè ẹ̀ka Àbíkẹ́ dá sí, ẹ̀ka ọdún dá sí. Ọlọ́wọ́ síbí àti Àbíkẹ́ wọ́n ti gbé wọn lọ police station. Wọ́n parọ́ kidnapping wọn. Wọn ti clear orúkọ wọn. As of last month, wọ́n ní wà ní police station láti jẹ́ pé wọ́n ń tòun kí lọ ọ̀rẹ́ ọ̀tún pé kó lọ produce ìyá àbèjì tó náà máa produce wọn. Ìjọ tí ń tó kò produce wọn, ìyá wa kú. Láwọn kan sọ pé káwọn Àbíkẹ́ jáwọ́, ìyẹn já ṣọ́ọ̀dì clear orúkọ wọn, ṣọ́ọ̀dì clear foundation wọn, up to now wọn ò declare. Tí àwọn Àbíkẹ́ bá fọ́nrán bá bèbè ní support, ṣé àwọn ọ̀rẹ́ ò ní lu agbára lórí wọn? Ǹjẹ́ òun ni ìgbà tó wà police station gba àwọn Àbíkẹ́ jáde tó parí pé ẹ àbígbà tó gba ìyá àbíjọ wọn, ìjọba wọn, wọ́n bá ọ̀rẹ́ ẹ̀ fa wàhálà nígbà tó gbà lọ́wọ́ wọn, ọ́fílẹ̀ lẹ́yìn ìgbà kò tẹ́ lọ́rùn, tó yẹ tó wá lọ police station pé ọjí ọjọ́ wọn gbé. Gbogbo ìròrí yẹn sọ bẹ́ẹ̀ wọn láwọn kan sọ pé àwọn Àbíkẹ́ kan wá dá sí ẹjọ́ yìí kò sí wàá sọ ní fatas. Àwọn tó parọ́ wọn bá parọ́ wọn náà sígbà tí kò ń gbọ́ lánàá ṣé àwọn ọmọ ṣe react lásán. Ọkọ̀ ọ̀gbọ́ ẹnìyẹn wọn kò dẹ́ ẹ̀jẹ̀ ọkọ̀ àbọ̀ ẹnìyẹn ó fara ya burúkú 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 burúkú. Ọwọ́ àpárọ̀ kidnapping wọn.
Ta ló fara ya? Ṣé mo fara ya nìyẹn àbí?
Àwọn fara.
Ta ló fara ya àbí? Ta ló fara ya bí? Èmi tí mo ṣọmọ Èkó.
Àwọn Èkó nínú èmi mò ń sọ̀rọ̀ yẹn, mọ̀ Ìbàdàn ní ìṣọ̀mọ Èkó. Ó ti yẹ ọmọ Ìbàdàn ní mí. Wọ́n kàn sọ pé kìnìún kan ní pọ́nmọ orí yẹn o. Wọ́n sọ pé kidnapping yẹn o lọ́kọ̀ fúnra ya. Ṣé ìwọ ṣọmọ orí ìlú?
Irọ́, mi sọmọ ewé o, mímí yẹ.
Ọ̀bẹ tẹ̀lé kí wọ́n lówó lórí. Ọ̀rọ̀ ìbejì yìí láti Òun náà kò sọ tó wá rí ìwọ yìí, mo sọ pé òun ní láti sòótọ́, òun ní àtọ̀rọ̀ ara òótọ́ ẹ̀ ni pé ọ̀n wọn máa lára wọn máa pẹ́ abẹ́ nípa pé ní kò ju pé ń ṣe yìí o, ó ti mẹ́ kò ń ṣe pé òun ṣáà jẹ́ tó bá sọ ọ́ bá ìjọba ló jẹ́ ìlú wàá sòótọ́.
Family Folúṣọ́. No. No.
Oníṣẹ́ àtìrú pé ọlọ́fẹ́ ọ̀nì scholarship ìjọba àwọn ìjọba náà fẹ́ kí orúkọ àwọn káwọn kọ̀ kí orúkọ àwọn kí náà bìbẹ̀ fi lọ yàn kò lè parí oṣù àlọ́ social media.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ́ máa ṣe orúkọ àwọn ìgbẹ́ kí orúkọ àwọn gbogbo ìlànà sọ pé àwọn ìjọba ọ̀dà sí ṣọ́ọ́dí kí orúkọ wọn. As of last month, ẹjọ́ yìí wà ní police station tí wọ́n bí clear ẹ̀yin lẹ̀ kí ẹjọ́ kí lápò wọn tó kọ́ àwọn sọ́dọ̀ kò ní sọ pé kí ẹ má bínú, òótọ́ lè ló kọ́ àwọn sọ́dọ̀ wọn ò tí ì finalize ẹ̀. Màlẹ́kọ̀ọ́ náà kò ní ìlẹ̀ tó máa sòótọ́ wá tó máa jẹ́ ọ́nì yẹn kú. Ẹ wá gbọ́ máa wọn ọ̀hún á ní ṣe ẹni pọ̀ nínú kú bẹ́ẹ̀ just like that. Ọlọ́run gbọ́ lọ sí ọlọ́mọ kú sínú mọ́tò, ó ti yẹ kó kú sí kunu, ó kú sí General hospital. We are very believe bẹ́ẹ̀. Ẹ wá ń kàn family ìyàwó dákẹ́, èèyàn wà lókun máa ṣàdìyẹ. Ẹ̀kọ́ ní kọ́ bá sọ kí lè fi wà ní fracas already. Bí àwọn ìjọba láwọn ẹ̀kọ́ bàbá àbèjì, wọ́n máa fọlá gbá wọn lójú tọ́ba ẹ̀kọ́ àwọn family àwọn Folúṣọ́ àwọn ọ̀dọ́ sàyẹ̀mọ́ àwọn lè fún wọn kò sí ọ̀dọ́ yìí ṣe.
Kí ni ọ̀rẹ́ lọ ń kó gbogbo nǹkan tó kó pamọ́, gbogbo tó gbà lórí Facebook, ó ṣe lọ hide tó bá kó wò lẹ́ni tí tó ń fẹ́ gbé pamọ́, ó ṣe lọ hide. Ó lọ sórí YouTube wáìdì àwọn kọ̀ọ̀kan, ó lọ sórí Facebook, ó bẹ̀ sí hide kìíní kan jẹ̀ ní o tó ń gbọ́ yìí wà bẹ́ẹ̀. Ká máa sòótọ́, ká sòótọ́, á ní láti máa ní ẹni tó pàfẹ́ ṣèyàn kan, ẹni pàfẹ́ gbẹ kó àgbẹ̀nu sí irú ẹ̀yin báyìí lè sòótọ́ torí it was from the one oh, it's not anybody. Tó ń tí bí ọba sọ̀rọ̀ ń sìn àwọn kìíní kan ní bí ẹ̀kọ́ bá sọ, bí lọ́dọ̀lọ́ Amẹ́ríkà bá sọ̀rọ̀ ń sìn, wọ́n á ní kìíní kan ní tó bá ní agbẹ́gbẹ́ nìkan ni wọ́n á kí ló ń bá àwọn kan jà ní. Wọ́n rú wọ́n tó bá tó bá sòótọ́, ta ló máa sòótọ́? Ìlú wọn rú wọn yóò pé méjì lórí Facebook sìn. Táwọn pé wò join tí nǹkan kan rí, òwò fàáyé kó wò lè náwọn ọ̀rẹ́ náà àwọn ayé, òwò ṣé òwò ṣọmọ ayé, òwò ṣọmọ ewé, òwò ṣọmọ dọ̀kásì. So bàbá àbèjì ọláṣùgbọ́n kú yẹn, so àti wọn tó fèsì ẹ má ká fi pé à ń parabolate kankan ẹ̀yàn láti get justice yẹn. Ẹ̀ kọ́ máa ṣe fracas, àwọn náà ṣe fracas yẹn, ó ń jáde, ó ń pa pé ká bàbá wọn yẹn, ó ní wọ́n máa pín etí ẹ̀, wọ́n máa ọ̀rọ̀ tó ń sọ fún yìí náà, wọ́n máa pín etí ẹ̀, wọ́n máa tó bá fẹ́ sọ pọ́sì ní ẹ̀ṣọ́ wọn ní pín wọn ní pín ara ẹ̀ lọ́wọ́ á pín náà, wọ́n máa yọ̀dá sí ní náà. Bọ́ọ̀ lè sọ pé kó má gbà kó má ṣe bẹ́ẹ̀. Ó bẹ̀rẹ̀ sí pé Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́ pẹ̀lú London tó yóò pàṣẹ náà lọ ní London. Ọ̀dà Àbíkẹ́ ọlọ́yọ̀ kan lọ, ọlọ́yọ̀ kan láti ní tó ń ṣe iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n náà mọ̀ ẹ̀ ká sùn tọ́ ọdún bàbá rí àkó, bàbá rí àkó, ẹ̀ ká sùn tọ́. Kò ní ìta máa ní ẹ̀ torí pé àfẹ́ ṣàwọn èèyàn kan ẹ lọ́wọ́ lọ́wọ́ lè sùn tọ́, kò ní láti kó dá sí i. Ó ń pa èèyàn, òun náà gbọ́ fún ó ń pa Àbíkẹ́ àti kìíní bàbá àwọn tó lè kú gan tí ọmọ wọn kú, wọ́n náà sọ sọ ní wọn ní àwọn ọmọ nìdí bẹ́ẹ̀. Ọ̀nà àbíkẹ́ àwọn adébẹ̀ tó máa lọ pé ọba àwọn Àbíkẹ́ àti ẹ̀yẹ náà ṣúwájú lọ síbẹ̀. Nígbà táwọn akẹ́kọ̀ọ́ àwọn tó lè kú tó wọn gbọ́ kú gan, wọn ò lè fún wọn lókun yẹn torí nǹkan àwọn kọ́lọ́ lọ síbẹ̀. Tó wá náà Àbíkẹ́ lọ síbẹ̀ tí ní bá di tí kí bá di Àbíkẹ́ náà ní láti from the one. Ẹ̀yin náà wọn gbogbo ṣe ń lọ bẹ́ẹ̀ bá sọ tẹ́ ní ká sọ tọ́, èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ìjọba ẹ̀wọ̀n náà bá wọn sòótọ́ fún ọ̀rẹ́ ẹ̀ ní àwọn pé wà á jẹjọ lẹ̀ pọ̀ ní.
Àwọn ọ̀rẹ́ mi ni.
Sòótọ́ ó lè gbọ́n sílẹ̀ rẹ̀.
Ó máa ń gbọ́ òun, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi gidi.
Ẹ̀jẹ̀ máa bára yín sọ, ẹ máa bára yín sọ ẹ̀ títí ìdálẹ́ lálẹ́ náà ni. Wọ́n máa tẹ̀lé France àgbọ̀, wọ́n máa tẹ France. Ẹ̀gbà sí rí.
Wàhálà ọ̀rẹ́ mi ni.
Sàmì o, sàmì o.
Irú làbọ̀dá sí ọ̀rẹ́ mi ni, kò ní wá kí mi, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi orí social media ni, ọ̀rẹ́ mi ọ̀tún, ọ̀rẹ́ mi ọ̀tún.
Ó máa mú kiri dání, ọkọ̀ ẹ̀ kó dání, àwọn dání wá pẹ̀lú.
Ọ̀rẹ́ mi ọ̀tún. Ọ̀rẹ́ mi má dà wọ́n lóhùn, ọ̀rẹ́ mi ni ẹ.
Ẹ máa sòótọ́ sá, ẹ máa sòótọ́. Wọ́n náà máa má dàgbà àwọn ọmọ mi yín.
Ọ̀rẹ́ mi àgbà yẹn náà, ọ̀rẹ́ mi àgbà, ọ̀rẹ́ mi àgbà lọ́wọ́.
Wọ́n ti ní ọmọ ìwé ní alẹ́ kan fáwọn àná sọ tó àti ní ọkọ̀ Jáde wá.
Kò ní bá ń yẹ ewé. Kò ní bá ń yẹ ewé, kò ní bá ń yẹ ewé, kò ní bá ń yẹ ewé àrùn. Ẹ ibẹ̀ mo ti kọ ẹ. Inú tiẹ̀ ti rún mí. Mo ní kátẹ́ níbo mi lẹ́ni wá ní mo ti jáde sí bí àǹbá ni mo bá gbà níbi tí mo comment rí.
Èmi náà ń pé kí ló lè ṣẹlẹ̀, aṣọ wọn àgbàlagbà ló pọ́n wíwé ni.
Ọmọ líìfù gẹ́gẹ́, ọmọ líìfù.
Ọ̀pọ̀lọpọ̀ ṣé kí àlùbá àtún àtìlẹ̀ lánàá.
Aláì Gloria Popsi ló gbé mi jáde. Gloria Popsi, mo máa ń ṣe tèmi tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń ṣe káàkiri. Àwọn náà cut mi tó máa ń cut mi, cut mi. Gloria Popsi. So yẹ kò ń sẹ́ ẹ̀kọ́ ayẹ kọ́ kà mí sọmọ wẹ́, ọmọ ayé ló yẹ kó wá kà mí sí nígbà yẹn. Ìtọ́ fi wá rọ́ mi lọ sọ́dọ̀ ewé yẹn. Ọ̀rẹ́ àjọra wa á lè pọ̀, ọ̀rẹ́ mi àgbà á lè pọ̀ gidi. Mo bùkún fún ṣége ìyá, mo wá ní ẹ má bínú. Ṣége onírà mi, wọ́n ti fẹ́ rẹ́rìn pa lánàá, wọ́n ní à mo kàn fi ṣàpèjú, ẹ má fi mi ṣàpèjúwe irú ẹ o, ojúwe bú nìyẹn.
Ọmọ ewé ní àmọ̀rẹ́ àlèparọ́ ọmọ ewé ní.
Ní èmi kẹ ẹ jẹ́jọ́ mi ewé lẹ̀ ọmọ ewé kọ èmi kẹ.
Ok, tàǹkọ̀ fẹ́ sọ náà ni.
Ok, ẹ ṣé jàre, máa pè.
Àwọn tó bá lórúkọ jẹ́ àwọn èjì ò lè láì.
Ẹ bọ̀ nínú ọ̀rọ̀ yìí sìn, mo ọ̀rọ̀ méjèèjì náà dànjọ́ ń ṣe. Ọ̀rọ̀ tí bèyà àgbọ̀n bàbá àbèjì sọ ni mo play, tí bàbá ọmọ yẹn tún wá jáde. Ṣé àwọn ọkọ̀ jáde? Mi sọ fún ọ pé wọ́n ti da peace. Bí ṣe ń ṣe kíní lọ ní message wọlé pé peace ti dàrú. Ṣó ti yé yín ní kí náà? So bí ṣe ń ṣe lọ́wọ́ ní message wọlé pé àmọ̀ rí peace ti dàrú o, peace ti dàrú o. Ṣó ti yé yín? Ní message wọlé sórí kíní mi pé peace ti dàrú o.
Wọ́n ní kí ọkọ ọdún tó bá fẹ́ gba fún ókè. Ṣé ìwọ gan fúnra rẹ very question kan, ṣé ó máa sọ pé àwọn àbèjì àwọn kan wà lẹ́yìn tó ń tí àbí wọn sí lẹ́yìn?
Ó wà ń bẹ̀ náà, yes náà, gbogbo alámọ̀ alágbára lọ́wọ́n tó wà ń bẹ̀ náà, gbogbo alámọ̀ náà.
Èyí so nísìnyí táwọn àbíká fọwọ́ lẹ́rọ nígbà tó pa lọ́wọ́ yàn.
Wọn ò lè fọwọ́ lẹ́rán mọ́ sí torí pé ó tún ti jáde léènì, ó dẹ̀ ti dárúkọ Àbíkẹ́ àtọlọ́wọ́ síbí. Wọn ò lè fọwọ́ lẹ́rán mọ́. So ti yé yín? Èmi ló ẹ mọ̀ kéèmù ni pé kán máa kán jẹ́ gbà tó dẹ̀ di pé ta ló di peace, gbà tó dẹ̀ ti di pé mo rò pé bí a peace máa ṣẹlẹ̀ ni pé kán má jọ gbé kámẹ́rà sí. Gbà tó wọn dẹ̀ ti jáde látàárọ̀, wọn náà gbà ní peace ti dàrú, so wọn ti bínú àjáde náà. So
Àwọn nǹkan wà sọ yẹn ọ̀n gbọ́n fi ṣe fracas.
No, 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 no. Àtijẹ́ta, àtijọ́ Saturday, àbíjọ́ mo sọ pé kán máa jáde, ṣẹ́ni kán jáde àtijọ́ Friday, èmi Friday ni wọ́n dẹ̀ gbọ́ràn. Kí ló wá mú yín jáde lẹ́nìí? Wọ́n gbọ́ràn náà, múlẹ̀ má jáde, ọ̀rẹ́ mi, ẹ pọ́s.
Ọmọ tí bí ìyẹn náà sọ ọgbà bẹ́ẹ̀ lè gba gbogbo ẹ̀.
Àṣebójá látijọ́ ẹni wọ́n ti látijọ́ Friday, 6 days. Mo ní kí ló ń jáde fún lẹ́yìn ní jẹ́ kí gbogbo nǹkan kárí gbogbo ojú. Kí ló wá jáde fún lẹ́nìí? Ó dẹ̀ ti jáde nìyẹn. Àwọn tí bínú àjáde náà, gbogbo àbí ká ní òun àwọn tí wọ́n ní pé bàbá yẹn ló kọ́kọ́ jáde lẹ́nìí. Èmi náà bàbá ẹ̀dà kan rú o bàbá yẹn kọ́, àwọn náà kọ́kọ́ jáde tó bẹ́ẹ̀ sí borúkọ wọn ti bí jẹ́. Àwọn tí bí tó borúkọ wọn jẹ́ náà, wọn náà lè sùn náà. Àwọn náà wà ní kí bàbá náà jáde náà.
Ọmọ olóòkú náà ajé kankan.
Ìgbà tó sọ wípé kán ṣe kẹ́ lọ ṣe ní family house, kẹ́ lọ ṣe kí gbogbo ẹ̀ kẹ́ kára yín kò lórí kó ní kálukú má tẹ̀ máa ní àwọn help, àwọn kan máa ṣe tó kẹ́ ẹ bá help wọn o. Wọ́n dẹ̀ ń ṣe, wọ́n turn up.
Ọ̀rẹ́ ẹ̀dẹ̀ ní ọ̀tún yẹn, kò sí nǹkan tó dáwọ́lé tó yọrí sí.
Wọ́n lè ti ń turn up. Kí ló tún wá gbé e jáde fún pé wọ́n lọ fún kán má yorí kán má yapa? Ṣé tó wá fẹ́ ṣe autopsy, ẹ gbọ́, ṣé wọ́n ṣé ọkàn báwọn náà yẹn máa ṣe? Ṣé Àbíkẹ́ tó wà UK, ṣé òun ló lọ ni àbọ̀lọ́wọ́ síbí ló lọ ni? Àwọn family wọn ló lọ ní ṣe bẹ́ẹ̀ gbọ́n bá àbèjì jáde, ẹgbẹ́ ìyá àbèjì jáde, ó lọ́wọ́n lọ wọ́n lọ.
Wọ́n ń sọ̀rọ̀ ń sìn, ó ní pé nǹkan àwọn bàbá bíi àwọn bàbá Folúṣẹ́gun, bàbá Folúṣọ́gun, wọn ò lè fún wọn lókun yẹn tó láwọn kọ́ lọ gbé lọ.
Yes now.
Tọ́ba lè fún àwọn tó lókun wọn. Tọ́ba lè fún ìṣọ́ máa fún Àbíkẹ́ àti ọlọ́wọ́ síbi.
Òun náà ni òkò dẹ̀ mọ́ òpè iṣẹ́ mọ̀kọ́ tẹ̀ ń sọ ṣá.
Nǹkan tí mo sọ ni pé ṣé láwọn tó wà ní Facebook wọn ò tọ́ bọ̀ tí wọ́n wọ́n pé irú wọn tó bá sùn tán kò lẹ́ máa ṣáì mọ̀ rí pé ìjì ló ń ṣáì. Ọtún máa bá sọ àwọn tán tó sòótọ́ yẹn ló máa ń gbọ́ àbá irú èmi ò láìkí máa pè. Èmi ò láìkí máa pè bọ̀ mi láti pè torí pé mo pa àwọn èèyàn sóòótọ́. Ó lè ń gbìyànjú kò ń ṣe kó lè jẹ́ pé àbáyé nǹkan kan. Kọ́kọ́ parọ́ kidnapping nìyẹn, kidnapping là ń sọ yìí. Ọkọ̀ ní àwọn ọ̀rẹ́ àwọn ewé ní lásán, àwọn ọ̀rẹ́ fara ya kò sí
Ẹ lọ jàre, ṣé kò tí tó ni?
Ọmọ Èkó lè mí o, èmi ò fáwọn nígbà àwọn oníṣẹ́ ṣe kò ní o. Àwọn tí wọ́n bá pè àwọn Èkó, àwọn tó yẹ kó wọn ògùdù wọn, pé wọ́n fẹ́ pa àwọn tó bí sọmọ Island, wọ́n ní pé ẹgbẹ́ Abẹ́òkúta lọ́nà wà. Àwọn tó wá dúpẹ́ pé Ìdúmọ̀tà ńkọ́.
Ọmọ mi sí lè fi iṣẹ́ mọ̀kọ́, ọmọ mi sí ni àwa ló ní mo ṣe àjílọ́ mo ṣe àlọ́jọ́ orí yá ìyá mi nìyẹn.
Mo ṣe náà extension of mo ṣe.
Ó dáa, ó dáa, mo ti gbọ́ ọmọ àwọn ìgidì lèmi mi wá ṣe ọmọ àwùjọ. Ẹ wá ń bá mi sọ pé gbà ọ̀ tewé nílé mi, ẹ wá fẹ́ sọ mí dọ̀mọ ewé dó. Mo lè torí ìyá mi ewé dúná tànà, mo lè di ọmọ ìyá eléwédú, ṣùgbọ́n kò ṣe ìyewé, kò ṣe bí ìyewé.
Màmá yín máa kó oúnjẹ pẹ̀, ìyẹ́wà kó oúnjẹ pẹ̀ ẹ pẹ́ lẹ́yìn.
Irọ́, èmi ẹ jẹ́ ẹpẹ́ ń bẹ̀, àní mi ò ṣe anything mọ̀, ẹ bẹ́ẹ̀ gbọ́. At the end of the day, àti wọ́n bẹ̀rẹ̀ ẹnì pa ọ́ ní à ṣèbódà lọ́mọ gbòòrò ní ẹ ọmọ gbòòrò bíbò.
Ọkọ̀ pé àmọ́ ní pé ọmọ mi làgbọ̀n rí òun ọ̀làmọ̀rí kidnapping yan àwọn ìfàyà wọn àti ní jù
Púpọ̀ níbi ẹ ọdún ẹni gbogbo yẹn ní kọ́ṣẹ́ bí wọ́n ta kọ́ṣẹ́, mi ò kọ́ṣẹ́, mi ò kọ́ṣẹ́ ń bẹ̀.
Ẹgbẹ́ ìwọ́n náà wọ́n ń sìn irú ìwọ tó wá parọ́ olè mọ́yàn, kọ́ wá parọ́ kidnapping mọ́yàn.
Mi ò ní ní bèbè ẹ̀ torí pé mo lọ rí bèbè ọ̀dọ̀, nítorí pé mo lọ rí bèbè ọ̀dọ̀ ṣége ló ṣe rọ̀rọ̀ sọ mi ní rí bèbè ẹ̀ sẹ́wọ̀n kébì mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọ̀dọ̀ ṣége. Ó dẹ̀ rí pé mo support torí ọ̀rọ̀ yẹn ó favour Yewé ló jẹ́ kó sọ bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ Yewé mi ti wá ṣẹ́gbà.
So bí ọ̀rọ̀ wọn èèyàn ṣe máa rí nìyẹn. Ká ló favour ṣége, wọn ò ní sọ pọ́dọ̀ ewé mo ti wá. Ṣége náà ló yẹ ìwé jẹ́ kí mọ́mí jẹ́ kí n pè yín padà.